Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tó máa ń jẹ́ káwọn èèyàn rò pé àwọn jẹ́ olódodo gan níwájú Ọlọ́run ni pé wọ́n ń fi ayé wọn wé tẹlòmíì ni o. Wọ́n wò pé ó dàbí pé èmi sì dájú ẹni yẹn lọ, ẹni yẹn tí ẹ kí ń lọ, kò tí ẹ ń lọ church rárá, kò ń wàásù, kò já Kristi, ò jámọ́ nǹkan kan wájú ẹ. Èmi sì dájú ẹni yẹn lọ, nítorí pé wọ́n ń fara wọn wéra wọn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbé orúkọ yín ga, yìn lógo nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jẹ́ ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí àǹfààní tá a ní láti jẹ́ olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ fún wa ní ìṣípayá láti lè sọ̀rọ̀ yín jáde, àti àwa tá a gbọ́ náà, Olúwa, ẹ fún wa ní okun láti lè mú lọ sínú ìṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ 11 lórí àkórí ẹ̀kọ́ tó sọ wípé májẹ̀mú méjì. Ní bí ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn nísìnyí, a ti bẹ̀rẹ̀ sí sọ nípa àwọn ipa tí ikú àtàjíǹde Kristi tó ní lórí ayé wa àti ipò tí a wà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ọ̀kan nínú àwọn nǹkan tí onígbàgbọ́ tó bá fẹ́ máa dàgbàsókè nípa ti ẹ̀mí gbọ́dọ̀ mọ̀ dáadáa, ó ní ipò tí Ọlọ́run fi wá sí lẹ́yìn ìgbà tá a bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa. Ẹ jẹ́ kí n sọ ọ̀kan lára ìyàtọ̀ tó farahàn jùlọ láàárín májẹ̀mú titun àti májẹ̀mú láéláé. Ṣé lábẹ́ májẹ̀mú láéláé, lábẹ́ májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, òun náà là ń pè ní òfin. Ìyẹn ni òfin Mósè. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ jù ó ní ohun tó yẹ ká ṣe, ohun tí a gbọ́dọ̀ ṣe, ohun tí a gbọ́dọ̀ ṣe àti nǹkan tí a kò gbọ́dọ̀ ṣe. Nǹkan tó máa ń jẹyọ jù lábẹ́ òfin nìyẹn. Ìyẹn ni pé lábẹ́ òfin Mósè láti rí pé ìwọ gbọ́dọ̀ ṣe léyìí, ìwọ kò gbọ́dọ̀ ṣe tọ̀hún, tàkẹ́ báyìí ni o máa ṣe. Àbí irú èdè tí wọ́n fi kọ òfin nìyẹn, tí wọ́n fi kọ òfin Mósè nìyẹn. Ṣùgbọ́n májẹ̀mú tuntun yàtọ̀. Ṣé rí nínú májẹ̀mú tuntun, ipò tí a wà níwájú Ọlọ́run, òye ipò tí a wà níwájú Ọlọ́run yìí, òun ni yóò ràn wá lọ́wọ́ nínú ìhùwàsí wa àti ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ìyàtọ̀ tó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ mọ̀ lélẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì. Ní abẹ́ májẹ̀mú láéláé, a rí àwọn nǹkan tó yẹ ká ṣe àti àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe. Irú ẹ̀ náà wà lábẹ́ májẹ̀mú tuntun, ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun, òye ipò tí a wà níwájú Ọlọ́run òun ló ṣe pàtàkì jù. Tá a bá mọ ìbáṣepọ̀, a gbọ́dọ̀ mọ ní òye ìbáṣepọ̀ tá a ní pẹ̀lú Ọlọ́run. Nínú ìyẹn ni ó ti máa jẹyọ nínú ìhùwàsí wa. Nǹkan tí mò ń sọ yìí kò ń ṣe nǹkan tí mo mú jáde látòrí. Nítorí náà, a wo inú Bíbélì, a wo àpẹẹrẹ bí a ṣe ṣàlàyé léyìí nínú májẹ̀mú tuntun, torí gbogbo wa la mọ̀ nípa májẹ̀mú láéláé, pàápàá jùlọ inú ìwé Ẹ́kísódù tí òfin 10 wà. Nítorí náà, a ní lọ síbẹ̀ yẹn. Nínú májẹ̀mú tuntun, a nílò láti kọ́kọ́ mọ ẹni tí a jẹ́ nínú Kristi, ẹni tí Kristi ti sọ wá dà, ipò tí Kristi ti fi wá sí nínú ìbáṣepọ̀ wa, ìbáṣepọ̀ rẹ̀, ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ẹ ó rí i pé kí Kristi tó kú, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kí ni nǹkan tí a mọ̀ wípé Kristi máa ń sọ tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Ọlọ́run, á sọ pé bàbá mi, bàbá mi, bàbá mi. Ṣùgbọ́n nígbà tó jíǹde, tó pàdé Maria Magdalene, tó sọ fún Maria Magdalene pé má tí ì fọwọ́ kàn mí nítorí pé mi ò tí ì lọ sọ́dọ̀ bàbá mi tí ń bẹ lọ́run.
Ó wá sọ wípé ní wákàtí ọ̀wọ̀, ó ní nísinsìnyí èmi ń lọ sọ́dọ̀ bàbá mi àti bàbá tiẹ̀ náà, ìyẹn ni bàbá yín. Ìyẹn ni wípé ó ń sọ fún wọn, ó ń sọ fún Maria Magdalene pé bọ́lọ́run ṣe jẹ́ bàbá fóun gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ́ bàbá fún ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ nínú mi báyìí. Nǹkan tí Jésù Kristi ń sọ fún un nìyẹn. Nítorí náà, ní bí Jésù ṣe jí dìde, ó ti bẹ̀rẹ̀ sí jẹ́ káwọn èèyàn mọ̀ nípa ipò tí wọ́n wà, àwọn onígbàgbọ́ nínú rẹ̀ ni o, ipò tí wọ́n wà níwájú Ọlọ́run látàrí iṣẹ́ àṣeparí tóun ti ṣe, látàrí wípé òun ti kú, òun ti jíǹde, òun ti san gbèsè ẹ̀ṣẹ̀, òun ti mú ìyapa, nǹkan tó fa ìyapa láàárín ènìyàn àtọlọ́run, pé òun ti mú kúrò. Àbẹ́mọ̀ wípé ìyapa wà láàárín ènìyàn àtọlọ́run, àti wípé tẹ́ bá tiẹ̀ wò dáadáa gan, tá bá fi ojú sùnùkùn wò, tá bá ti wo nǹkan tó wà nínú Bíbélì, iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́ gan gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ní láti máa wàásù fún àwọn èèyàn wípé ìyapa tó wà láàárín èèyàn àti Ọlọ́run yẹn o, wípé a ti mú kúrò nípa ikú àtàjíǹde Kristi, àti wípé àní báyìí a ti ní àǹfààní láti wá sọ́dọ̀ Ọlọ́run láìsí ìbẹ̀rù, láìsí ìfòyà mọ́, láìsí fi ara ẹni pamọ́ gẹ́gẹ́ bí Ádámù ṣe ń ṣe nígbà tó ti ṣẹ̀ tán. Ó lọ fi ara rẹ̀ pamọ́ nítorí pé ẹ̀rù ń bà á. Nítorí náà, látàrí nǹkan tí Jésù ti wá ṣe báyìí o, àti ní ìgboyà, ìgboyà wa àti ìgbẹ́kẹ̀lé wa ó lè dúró lórí iṣẹ́ tí Jésù Kristi ti ṣe láti wá síwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìwé Kọ́ríńtì kejì. Ẹ jẹ́ sáré wo ìwé Kọ́ríńtì kejì. A sì lọ sínú ìwé Róòmù, ṣùgbọ́n ẹ jẹ́ sáré wo ìwé Kọ́ríńtì kejì orí 5. Ó sọ fún wa nípa ìbánilájà tó wà láàárín ènìyàn àti Ọlọ́run. Ẹ já wo ẹsẹ̀ ẹ, a ó kà láti ẹsẹ̀ 17 tí gbogbo wa mọ̀ dáadáa. Ó ní pé nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n di tuntun. Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti pasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, tí ó sì fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Ó ní pé Ọlọ́run ló ti pasẹ̀ Jésù Kristi. Ṣe ẹ rántí ẹ̀kọ́ tó kọjá tí mò ń sọ nípa nípasẹ̀ Kristi, nínú Kristi, nínú Jésù Kristi? Àwọn abala gbólóhùn tí mò ń sọ yẹn, àwa tá a bá wo ẹ̀kọ́ yẹn, jẹ́ á lọ wò. Ẹni tó bá wò yóò ti mọ nǹkan tí mò ń sọ nípa ẹ̀. Wípé ó sọ pé nípasẹ̀ Kristi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ o? Ọlọ́run ti bá wa làjà sọ́dọ̀ ara ẹ̀. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ẹni tó ti gba Kristi lólúwa àti olùgbàlà wa, nǹkan tó yẹ ká mọ̀, ipò tó yẹ ká mọ̀, tó yẹ kó rinlẹ̀ dáadáa lọ́dọ̀ wa tá a bá wá síwájú Ọlọ́run ni pé ká mọ̀ pé a jẹ́ ẹni tí a ti bá làjà pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ Kristi la sì fi bá wa làjà, nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù lórí tó ta sílẹ̀ lórí igi àgbélébù àti àjíǹde rẹ̀, nípa rẹ̀ ni a fi bá wa làjà. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ó ní pé ó fi iṣẹ́ ìrànṣẹ́ ìlàjà fún wa. Yẹn ni pé nǹkan tó yẹ ká máa wàásù ó ní pé ẹ̀yin èèyàn, ẹ dúró. Tó bá jẹ́ pé ìjà wà lẹ́rìn èèyàn àti Ọlọ́run tẹ́lẹ̀, tó bá jẹ́ wípé ẹ ní ìgboyà láti wá síwájú Ọlọ́run tẹ́lẹ̀, ní báyìí ẹ ní ìgboyà láti wá sọ́dọ̀ Ọlọ́run, nítorí wípé ẹnìkan wà tó ti bá wa làjà pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ á tẹ̀síwájú ká wo ẹsẹ̀ 19. Ó sọ ìtumọ̀ ẹsẹ̀ 19, sọ̀túnmọ̀ iṣẹ́ ìránṣẹ́ ìlàjà yẹn. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ yóò ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ẹ já wò. Ó ní pé èyí ni pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́. Àwọn míín wà tó jẹ́ wípé bí ó ṣe máa ń ṣe wọ́n torí ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ nínú ìjọ wọn lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú májẹ̀mú láéláé. Wọ́n fẹ́ẹ́ lè bá ẹsẹ̀ Bíbélì jiyàn pé Pọ́ọ̀lù kò yẹ kí Pọ́ọ̀lù kọ síbẹ̀, wípé báwo ni o sì lè sọ wípé Ọlọ́run wà nù Kristi, ipò ń bára yé làjà, pé kò kà ẹsẹ̀ àwọn èèyàn sí wọn lọ́rùn? Báwo ló ṣe lè sọ bẹ́ẹ̀? Sẹ́yìn kí mi ò tiẹ̀ tí ṣàlàyé nísìn, ó ti ń bí ẹlòmíì nù báyìí, nítorí wípé nǹkan tó wà lọ́kàn wọn, wọn ò gbé sílẹ̀. Nítorí iṣẹ́ ríwú àwọn bẹ́ẹ̀, àwọn tán fẹ́ fi sí ọwọ́ ara wọn tẹ́ Ọlọ́run lọ́rùn ni, tó yẹ pé nípasẹ̀ tí wọn ò dúró lórí òdodo Kristi. Àwọn irú àwọn bẹ́ẹ̀, tẹ́ bá wo ẹ̀kọ́ tá a kan tá a ṣe sẹ́yìn, àwọn ẹ̀kọ́ kan tá a ṣe sẹ́yìn tá a sọ nípa ìwé nínú ìwé Galatia, irú àwọn bẹ́ẹ̀ ni Paul pè ní aláìníròònù. Ó pè wọ́n ní aláìníròònù ará Galatia, àwọn tó jẹ́ wípé wọ́n kọ òdodo Kristi sílẹ̀, wọ́n gbé iṣẹ́ àṣeparí tí Jésù ṣe nínú ikú àtàjíǹde rẹ̀, oore ọ̀fẹ́ tó wá láti inú iṣẹ́ Kristi, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n á ń wá síwájú Ọlọ́run látàrí òdodo ara wọn, látàrí iṣẹ́ ọwọ́ wọn, iṣẹ́ tó jẹ́ wípé Wòlíì Àìsáyà gan sọ fún wa pé ṣe ló dàbí àkísà ẹlẹ́gbin níwájú Ọlọ́run. Nítorí náà kò sí òdodo kan tá a lè rò pé bóyá ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tó máa ń jẹ́ káwọn èèyàn rò pé àwọn jẹ́ olódodo gan níwájú Ọlọ́run ni pé wọ́n ń fi ayé wọn wé tẹlòmíì ni o. Wọ́n wò pé ó dàbí pé èmi sì dájọ́ ẹni yẹn lọ, ẹni yẹn tí ẹ kí ń lọ, kò tí ẹ ń lọ ṣọ́ọ̀ṣì rárá, kò ń wàásù, kò já Kristi, ò jámọ́ nǹkan kan wájú ẹ, èmi sì dájọ́ ẹni yẹn lọ, nítorí pé wọ́n ń fara wọn wéra wọn. Bíbélì sọ fún wa wípé ẹni àwọn tó ń fi ara wọn wéra wọn wípé òpònú ni wọ́n, pé wọn ò gbọ́n. Nǹkan tí ìwé Kọ́ríńtì kìíní sọ fún wa nìkan sí mi mo sọ bẹ́ẹ̀. Nítorí náà nǹkan tí mò ń sọ fún wa ni wípé nǹkan tó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìlàjà òun ni wípé Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ wọn sí wọn lọ́rùn. Nǹkan tí Bíbélì sọ nìyẹn, kò ń ṣèmi mo sọ o. Tẹ́ ẹ bá fẹ́ ṣàríyànjiyàn, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣàríyànjiyàn kó kọ lẹ́tà, kó kọ sí Pọ́ọ̀lù, nítorí pé kò ń ṣèmi ni mo kọ síbẹ̀. Ó ní pé Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ wọn sí wọn lọ́rùn. Nǹkan tó sọ nìyẹn. Ó ní pé ó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà sí wa lọ́rùn. Ìyẹn ni pé Ọlọ́run ń dárí ẹ̀ṣẹ̀ jìn ní nǹkan tó ń sọ nìyẹn. Ìyẹn ni wípé iṣẹ́ ìránṣẹ́ ìlàjà tí wọ́n ń pè ní ìwàásù ìhìnrere Kristi òun ni wípé Ọlọ́run ń dárí ẹ̀ṣẹ̀ jìn ni. Ọlọ́run ń dárí ẹ̀ṣẹ̀ jìn. Ìyẹn ni pé onípamọ́ra ni ẹni tó ń dárí ẹ̀ṣẹ̀ jìn ni òun ni Ọlọ́run. Ẹ tá bá lọ sí ìwé Róòmù orí 6, ìwé Róòmù orí 6, tá bá ka ẹsẹ̀ 12, ó ní pé nítorí náà ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó jọba nínú ara kíkú yín, tí ẹ ó fi máa gbọ́ ti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Ó ń sọ fún wa pé látàrí òye nípa ipò tí Ọlọ́run ti fi yín sí, látàrí iṣẹ́ ìránṣẹ́ ìgbàlà tí Kristi ti ṣe, iṣẹ́ àṣeparí tí Kristi ti ṣe o, wípé báyìí ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba nínú ara yín, nítorí pé a ti fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ṣùgbọ́n tá a bá mọ̀ wípé a ti fún wa ní ìṣẹ́gun, a ó máa gba àwọn nǹkan yẹn láàyè láti jọba nínú ayé wa. Kò sí nǹkan kí nǹkan tá à ń kojú lónìí tó dàbí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ bárakú ni o, ẹ̀ṣẹ̀ tí ò tí ì bárakú ni o, ẹ̀ṣẹ̀ tá a rí ní ńlá tó yí wa ká ni o, a ti fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀. A gbọ́dọ̀ mọ̀, ṣé mọ̀ pé téèyàn ò bá mọ̀, téèyàn ò bá mọ̀ pé àyàn ti gba ìṣẹ́gun, nǹkan yẹn ó máa jẹ gàba lórí ayé èèyàn ni. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká kọ́kọ́ mọ̀, tí mo fẹ́ ká mọ̀, tá a bá kọ́ nǹkan mìíràn nínú ẹ̀kọ́ ilé ni, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé a ti fún wa ní ìṣẹ́gun. A ti fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.